Ẹgbẹ́lẹ̀ tí ó bá téèyàn bá rọ́mọ bí tó bá dé bí àtọ̀rọ̀ ọmọ tọmọ ẹ̀ bá fẹ́ ṣe kankan tó bá dé bí tó bá ṣàdúrà fún ààrẹ àgbàdùn ẹgbẹ́ ni. Ọ̀gẹ̀dẹ̀ yàtọ̀ sí ọ̀gẹ̀dẹ̀ àwọn tó kù, ẹ̀wọ̀n ló sọ síbẹ̀ yẹn.
Muso, muso, muso.
Muso.
Muso, ẹ bá ń dá muso. Ọmọ mi muso. Ẹ bá ń dá muso fọmọ mi.
In Nigeria, we have different cultural practices and traditions. The amazing thing is we have lots of people who still believe and practice these traditions. Today on BattaBox, we are going to be shedding light on a small village in Lagos State, that is the Ishefun village in Ayobo town. We are going to be showing you their small gods and a place where no one should enter. Join me.
This is the Baale of Ishefun Olorunda located in Ayobo, Lagos State. His name is High Chief Okeaminu. Ishefun Olorunda was founded by the Awori people who had sojourned from Sango Ota and settled in Ayobo. He is the fifth to the sixth Baale. They are usually appointed by Ifa. Three distinguished families are picked, and then the Ifa chief priest consults the Ifa and asks the gods who they want as the new Baale. The chosen one is then appointed.
Orúkọ tèmi ni Òkè Àmínú, High Chief Òkè Àmínú, Baálẹ̀ of Ìṣẹ̀fún. Ìṣẹ̀fún àwọn bàbá wa ló wá tẹ̀dó síbí. Àwọn bàbá tó àwọn bàbá tó wà kí bàbá tèmi gangan, àwọn bí bàbá 15 sẹ́yìn ló wá tẹ̀dó síbí. Kémi tó kọ́ tó bí èmi, ọ̀nà jìn. Wọ́n ti tẹ̀dó Ìṣẹ̀fún dó nìyẹn. Wọ́n bá ọ láti ibì kan láti Ọ̀tà, wọ́n fi débí. Wọ́n dé láti ibì kan tọ́ta ní tiwọn, látọ̀tà yẹn lèmi mọ̀ dédé. Àpè sórí yẹn jìnnà gan. Kémi dẹ̀ tó jẹ baálẹ̀, ọmọ kékeré ni mí báyìí. Àwọn kan ti jẹ bíi seven, ti méje méje náà gbè ní seven, wọ́n ti jẹ padà sẹ́yìn. Orúkọ wọn rẹ̀ ti wà ńlẹ̀. Èyí ní tí mo dárúkọ, tí mo dá mọ̀ nù wọn. Èyí tó jẹ gbẹ̀ kémi tó jẹ ni mo mọ orúkọ ẹ̀. Wọ́n gbà tí máa jẹ, àwọn ẹbí mẹ́ta ló wà nílùú yìí. Ẹbí mẹ́ta ló ń jẹ baálẹ̀ nílùú yìí. Wọ́n gbà dọ́gba, wọ́n dẹ̀ mú èèyàn kọ̀ọ̀kan lẹ́bí kọ̀ọ̀kan. Wọ́n wá lọ bèrè lọ́wọ́ onífá, wọ́n gbé fá kalẹ̀ báyìí, gbogbo á jókòó, gbogbo ìlú jókòó, gbogbo ẹbí jókòó. Wọ́n gbé fá kalẹ̀. Wọ́n dárúkọ ní kálukú lọ́kọ̀ọ̀kan ní fá dẹ̀ mọ̀, wọ́n fi mú èmi pé kí n jẹ baálẹ̀. Èmi dẹ̀ support, gbogbo ẹbí support, gbogbo ẹbí méjì tó kù àti gbogbo aráàlú support, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàlejò àtonílé àtàlejò, wọ́n ló support pé ká má yín ṣe.
So we've talked about several shrines, several orishas. So now we are going to see the orishas. I'm going with the Baale and the rest of his members to see the different orishas that we have. So come along with me. Come and see them.
Ògún ni Ògún àjọbọ, Ògún àjọbọ gbogbo Ìṣẹ̀fún pátápátá, òun lọ ga. Ògún pọ̀ nílùú, ṣùgbọ́n eléyìí lọ ga. Ibi ara ẹni lọ́ọ́ ti ya káàkiri. Tẹnìkan bá ní ìṣòro kan láti gbòòrò lọ́jọ́ kọ́mọ̀lú náà máa ní ìṣòro, tó bá ti débi, tó bá ti máa já adìyẹ, wọ́n bá ti pa. Tó bá olómi lè lọ sí babaláwo kan ní kó lọ bọ̀gún o, kíákíá kíá kí nǹkan kan ṣẹlẹ̀ bọ̀, tó bá ti dé tí Ògún yìí, àdúrà ti gbà.
Ogun, the most powerful of them all. This is the Ogun Ajobo. There are several Ogun worshipped by individuals in the community, but this particular one is revered and worshipped by them all. It is usually appeased with a dog or a fowl.
Lẹ́yìn Ògún yẹn, Èṣù ni. Èṣù láàlú ògiri òkò ọ̀nà dé mọ́lẹ̀ yìí. Èṣù ni, Èṣù lẹ́wọ̀ dúdú yẹn. Èṣù ni. Èṣù tó bẹ́ tẹ̀ṣù bá ń bọ̀, a máa lé síwájú kó má dé àdúgbò wa. Èṣù nìyẹn.
Báwo lẹ ṣe máa ń le?
Ibi láti máa lè ẹnì kan bá fẹ́ wá jagun bí àbí bá fẹ́ jalè bí, ibi Èṣù láti máa bẹ lọ́wọ́ ẹ̀, a máa bẹ lọ́wọ́ Èṣù lọ́wọ́ ẹ̀ sí ni.
So ó máa ní nǹkan tó tẹ máa kà sí.
A máa mú adìyẹ pupa, Tí ò lábà wọn la máa pa sí pé èyí tó bọ̀ yẹn, èṣù ló bọ̀ wá ṣe o, kó padà sílé kéṣù lọ ṣe sílùú ẹ̀ lọ́wọ́.
The Eshu is right beside it. It is not worshipped but pursued far away by the community. That's why it's covered in a black calabash facing the ground. In order to pursue it, they use a red cock with no strains or sicknesses on it, and some incantations are recited.
Ògún ni Ògún lónìí, Ògún pọ̀ rẹpẹtẹ o.
They have several small gods they worship, and some of them are the Iyalode tree. The Iyalode tree is a god worshipped by their women. It is usually sought for issues relating to fertility and children illnesses. To appease the Iyalode and worship the Iyalode, a healthy sheep, a fowl, and a kola nut is used. As you can see, there's a calabash and a white clothing covering the tree. While the sacrifices are about to be made, they are made in front of the tree by indigenes of the village who are women. There are also birds on the tree called the Eye Ega in Yoruba language, that is the sparrow bird in English language. They do not kill or eat them, as they are said to bring protection to the community and have always been there ever since they settled in the community.
Ìyálòde ni Ìyálòde, òòṣà tá à ń bọ nílùú ni. Obìnrin ló dẹ̀ máa ń náwó sí, obìnrin ló máa ń bọ. Àwọn obìnrin, àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá wọn tó ti kú tó ti kú ló fi lé wọn lọ́wọ́, àwọn obìnrin ló ń bọ nísìn. Àwọn ọkùnrin máa jókòó ní tí wọ́n ti fẹ́ ṣe, àwọn ọkùnrin máa jókòó, àlejò onílé, àlejò máa jókòó, ṣùgbọ́n àlejò ò gbọ́dọ̀ fọwọ́ kàn.
Irú ìyálòde tá wà ní yìí, àti tí ìlú bá fẹ́ mì jìgìjìgì, wọ́n lè sọ pé ká pa, ká ra àgùntàn, ká pa fún kí ọmọ ìlú kó lè máa dàgbà, kí wọ́n lè máa develop, kí káàárẹ̀ má bàa ṣe wọ́n.
The Iyalode tree sometimes dies and sprouts back from the middle.
Èyí tó tún wà, Ògún, Ògún ìlú là ń pè Ògún tá ń bọ̀. Tí a bá rí i pé wàhálà kan ń bọ̀, wọ́n á ní ká tètè lọ gbó wá epo, ká lọ wá omi, ká wá ògùrọ̀, ká lọ dà sí ìdí Ògún kí wàhálà má bàa wọ̀lú.
So this is the Sango, the Orisha called Sango. It is actually inside the house. It is in the house. So he's taking us to see the Sango and how they worship it. And the Oshun. Okay, he said the Oshun is also in there. So we're going to see how it actually looks like.
The Baale then took us to a room consisting of Shango, Obatala, and Oshun, where he showed me how they were worshipped.
Ṣàngó ni Ṣàngó, Olúkòso ni ó wà nínú lọ́hùn, Ṣàngó gbọ̀ngàn wà nínú. Ṣàngó ni. Bí èèyàn bá jalè, tí wọ́n bá bú Ṣàngó, Ṣàngó ló máa pa. Kì í ṣe pé ó máa pa síbi ẹ̀ kó lè yá ti ṣe tí a ti lọ. Ṣàngó ló máa lọ ṣe kàtà síbi tó wà lọ́hùn. No, Ṣàngó ni.
Wọ́n á ti gbàgbé pé òun ṣe.
Ó ti àṣẹ ìgbà òní dàmọ̀. Àwọn gbọ́ pé Ṣàngó pààyàn ni, ó jalè ni, ó ṣe gbá ni. Eléyìí Ọ̀ṣun ni. Ọ̀ṣun. Bàbá tó ń bọ̀ Ọ̀ṣun ni. Báyìí ló ń bọ̀. Ṣùgbọ́n Ṣàngó, Ṣàngó ìlú ni. Ṣàngó ìlú ló ní Ṣàngó yẹn. Ẹnìkan bá ti ṣe wá nílùú àbí ó jalè àbí wá kó nǹkan wá, wọ́n á ti gbé òòṣà yẹn fún àti fún ní nǹkan tí ò yẹ kó fún. Ìyá ẹ lọ́kùnrin máa lọ polú ẹ̀ lọ́hùn ni. Mo lọ sí Àbújá, mo wà lọ́dọ̀ alọ́mù.
Tó bá
Eléyìí ni Ọbàtálá.
Ọbàtálá ni.
Ọ̀ṣun eléyìí.
Àwọn máa ní ìlú ni, ẹ máa ní ọ̀dọ́ wa ní. Ọbàtálá ni.
Daddy, ẹ̀yin lẹ máa ń bọ́ àbí? Ṣé ó ní nǹkan tẹ máa ń sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé lè sọ fún wa?
Sákìlì Ọ̀ṣun. A máa kí oore yèyé o, oore yèyé o, oore yèyé o. Àwọn àdáhùn pé Orí yèyé Ọ̀ṣun, orí yèyé Ọ̀ṣun, orí yèyé Ọ̀ṣun. Tó tá a bá gbé orí yèyé tán, a bẹ̀rẹ̀ àdúrà fún àwọn tí a fẹ́ bọ́ fún, tí a fẹ́ bọ́. Tó ó máa ń gba obì, orógbó. Tí ó bá Yorùbá ló fẹ́ gbẹran, ó máa ń gba ewúrẹ́, ìyẹ́ ẹran ló máa ń gbà. Ó máa ń gba abo ẹdìyẹ àti ẹyẹlé funfun àti ẹyẹ kan pè ní ẹyẹ ẹtù, ó máa ń gbà. Ọbàtálá, ìgbín lòun máa ń jẹ, kò ń jẹ nǹkan pípa, kò ń jẹ nǹkan elépo, kò ń jẹ nǹkan aláta. Òrí àti ìgbín ló ń jẹ títí ẹ̀, àti ọtí àti obì àti orógbó ló ń jẹ títí ẹ̀. Kò gbọ́ ìkan elépo, ìkan elépo gbọ́ ọ̀kan, kan aláta gbọ́ ọ̀kan, ìwọ tiẹ̀ nìyẹn.
Tó bá kàn kí ló máa
Ìwọ ti á bínú, á jà.
So tẹ bá fẹ́ kó ṣe nǹkan sí èèyàn kan, bóyá nǹkan ṣe.
Ìwọ fi kan ni, ẹni tó fi kan yẹn á bá jà. Àgbọn òfin kan, ìwọ tiẹ̀ nìyẹn.
From there, we also walk down to a room where masquerades are, but this room is highly revered and only the man in control is usually allowed to come into the room. We were, however, shown drafts and images of what the various masquerades look like.
Ìrókò tó wọ̀, ìrókò tó wọlé, ìrókò tó wọ̀. Ìyẹn yóò rí pé àwọn oríṣiríṣi àwọn eégún ló wà ńbẹ̀, wọ́n rọra draw síbí.
Àwọn eégún tó wà ńbẹ̀.
No.
So tó bá fẹ́ ṣe eégún.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá jáde, bí eégún kan bá wá láti ibìkan tí ó bá jáde bí kò ṣe eégún, kò ṣe eégún.
It is important to know that they also have a church and mosque in this community, and the first church, which is the Ebenezer African Church, was founded in 1909.
Tó lé ló ní.
Ẹgbẹ́.
Ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni, àwọn tó lé ló ní. Àwọn náà máa ń bọ láti fi wọ́ ọmọ, láti fi wá àlàáfíà àánú ilé wọn. Bí ṣe wà nìyẹn.
They also have the Ogede Egbe. It is a type of banana called Olomowewe. It is usually used to ask and seek for children by women who haven't had children. Its fruits are usually small and juicy and is used to cure illnesses as well.
Fẹ́ ṣe kankan tó bá débi tó bá ṣàdúrà fún ààrẹ àgbàdùn ẹgbẹ́ ni. Ọ̀gẹ̀dẹ̀ yàtọ̀ sí ọ̀gẹ̀dẹ̀ àwọn tó kù. Ẹ̀wọ̀n ló sọ síbẹ̀ yẹn, inú ẹ̀ náà gé síbẹ̀ yẹn, inú ẹ̀ náà gé síbẹ̀ yẹn, gbé tán gé yẹn wá. Ó yàtọ̀ sí páràtà, ó yàtọ̀ sí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ọ̀gẹ̀dẹ̀ náà àgbagbà tó bá pọ́n fúnra rẹ̀ gbà, tó bá pọ́n, téèyàn bá sick, téèyàn bá jẹ bí mẹ́ta mẹ́rin nínú ẹ̀, ara ẹ̀ á balẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tẹ́ wò yìí.
Múso, múso, múso.
Múso.
Múso, ẹ bá ń dá múso fọ́mọ mi. Múso.
Èrè o,
ẹ bá ń dá múso fọ́mọ mi. Múso.
Ìyá ẹgbẹ́ bọ́ bí.
Èrè o, ẹ bá ń dá múso fọ́mọ mi.
Múso. Èrè o, ẹ bá ń dá múso fọ́mọ mi o.
Kílẹ̀ gbá lójú ẹ, ìràwé mọ̀ gbá lójú ẹgbẹ́. Kílẹ̀ gbá lójú ẹ, ìràwé mọ̀ gbá lójú ẹgbẹ́. Ẹgbẹ́ lè fún ẹ lọ́mọ.
Ìràwé mọ̀ gbá lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ lè fún ẹ láya.
Then we were also shown the smaller Ogun, which is used to run errands against evil spirits by the community or by the prospective family.
Ògún náà ni. Ògún pọ̀ nílùú oríṣiríṣi tó ti yẹ kó yẹ ó ya ó bímọ káàkiri ìlú. Ògún kan ṣoṣo yẹn náà sí agboolé agboolé ságboolé.
Then we also have the powerful bush called Igbo Oro. This bush contains big sticks and the trees in it are never touched or cut. According to stories told by the community, the gods in this bush are so powerful that the government once tried demolishing it, but they weren't successful as the driver who was controlling the caterpillar ran out in terror.
Up to this date, no one knows what he saw in there that made him run out in terror.
Gbòógì tó gé igi gbòòrò ni wọ́n rẹ̀ ń gé wọn fi dáná. Wọn kò sẹ́ni tó lè wọbẹ̀ tó ẹ wo tó wà ní ẹgbẹ́ títí ẹ, kò sẹ́ni tó lè gé tó ti ẹ̀ wó fúnra rẹ̀, tó bá wó fúnra rẹ̀ ni ẹnìkan ò lè wọbẹ̀ kó ló fẹ́ gégi ogórò.
So irú pọ̀pọ́ tó wà ń bẹ̀ yẹn báyìí?
Kò tí ẹ tí súnmọ́ òun náà, ṣùgbọ́n yẹ́nì pé ó ń pọ́n bàjẹ́, ẹ̀rù ń bẹ́ anybody láti jẹ. Ẹ̀rù bà wọ́n.
Ó máa pọ́n bàjẹ́ síbẹ̀.
Ó máa bàjẹ́ síbẹ̀ ni.
Wọ́n lè.
Ẹ pé báyìí pé irú bíbá yìí ló wà, wọ́n ti Etí òpó gan wọ́n ti kà ní tí ó sì oúnjẹ lálẹ́ gbòòrò yìí.
Wọ́n ti.
Àwọn àgbàlagbà ló ń wọnú gbòòrò ló ń ṣètùtù ń bẹ̀.
During the festival, when this bush is worshipped, the trees will die off completely and will be left with only sticks. It is usually held in Harmattan period. The Oro bush is actually used to punish offenders, and it is used when the town is in complete mourning or something bad has happened by the town. We're also shown the last of the gods they worship, which is the Obaluaye. It is usually appeased with a goat. It is at the entrance of the village to ward off evil spirits and calamities from entering the village.
Ọbalúwayé mẹ́nìkan bá ń gbèrò aburú bọ̀ láti gbòòrò, tó bá fẹ́ kọjá bí kó tó dé wọ̀lú aṣọ rẹ̀.
So reason yẹn tó fi wà
Tó fi wà ń bí, èmi náà gbọ́, mo gbọ́jú bá ní lọ́wọ́ àwọn bàbá wa, mo gbọ́jú bá lọ́wọ́ àwọn bàbá wa ní Ọbalúwayé náà pè é. Wọ́n pè wí àròkọ ní kí àròkọ ni àdè máa ń bọ́ òun náà máa òkú kọ́ làwọn fi ń bọ́. Bẹ́ẹ̀ bá ń gbèrò aburú bọ̀ láti gbòòrò bá ti kó tó dé bí báyìí, tó bá fẹ́ gbé aburú wọ̀lú yìí, á ti bàjẹ́ lára ẹ̀. Tó bá fẹ́ kọjá, kò tẹ̀lé gbọ́, àbí tó bá kọjá bí, àbí tó bá kọjá ní bí eléyìí ṣe wà nìyẹn.
Another notable thing we were shown was the burial ground of the third generation Baale and his wife. Back in the days, an elaborate house was constructed over them, as that was their way of burying important identities in the village.
Àwọn ìyá wa àti bàbá wa, àwọn méjì ló wà níbí láti jọ́ tó kú bá kú wá ní kan sí wọn, kọ́ kọ́lé sí wọn, kọ́lé sí o. Àwọn tó ní wọn náà ilé wọn rè wọ́n gbà tí ọmọ wálé wà ní gbòòrò ló jẹ́ kí ilé yẹn wó. Òkú ilé wà lórí ẹ̀ tẹ́tẹ́ pé ilé tó fáyìn kan náà kan sí ní gbà tí ó sẹ́ni kan tó yọjú mọ́. Orúkọ wọn nìyẹn àti ti bàbá yẹn náà lọ́wọ́ yẹn náà.
So it's actually amusing. It's very, very interesting to know that we have so many cultural and traditional rites here in Nigeria. This is just one of many, many villages that we have in Nigeria. For more exciting videos like this, don't forget to click like, subscribe to our channel, and comment however you feel on this video. My name is Jumai, and this is BattaBox.
Bata.
Bye.
Box.